Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ ilé Muyideen tí ó abandon, kódà wọ́n kà tiẹ̀ tún ní ilé ọ̀hún pé àwọn kan wọ́n lọ bẹ̀, wọ́n lọ já, wọ́n fẹ́ kó nǹkan lọ ńbẹ̀. Ṣùgbọ́n Àgbàlá Gabriel gangan fúnra wọn, àwọn náà wá síbi ilé ọ̀hún pé, "Ah, bó o là ṣe kọ́lé fún yàn tó wá di wípé àwa abandon lé, pé owó tí wọ́n fi kọ́lé yìí, hard earning àwọn èèyàn kan ni, a kàn lè fi lé ilẹ̀ báyìí kó mọ waste away." Àgbàlá Gabriel bá ké sí gbogbo àwọn èèyàn tí wọ́n dáwó nígbà yẹn pé, ẹ̀yin èèyàn, àkókò tí tó ká gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ lé yìí. Àgbàlá Gabriel ní káwọn èèyàn kí wọ́n sọ opinion wọn, ìyẹn àwọn tó contribute lórí ọ̀rọ̀ ilé yìí, ní tí wọ́n bá fẹ́ kó ṣẹlẹ̀ lórí ilé yìí, pé ilé ò kàn gbọ́dọ̀ máa waste. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin náà rí sọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n ẹ já gbọ́ nǹkan tí Àgbàlá Gabriel gan sọ lórí ọ̀rọ̀ ilé àti lórí pé wọ́n já wọ́n wọlé lóríṣiríṣi. Ẹ já gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tágbàlá Gabriel sọ fọ́nrán yẹn lélẹ̀, ẹ já jọ wò.
Àwọn sọ lágbára o. Ṣé odidi ilé báyìí ẹ wẹ́ wọ́n ti mú ẹni yẹn o, torí àná ni mo gbọ́ pé ẹnìkan wá já ilé ìlẹ́yìn ilé ọ̀gá wa. Ọ̀gá wa ṣé wọn kò sí tí mo lè sọ sí i. Mo kàn fẹ́ fi ọ̀rọ̀ sí àwọn èèyàn lẹ́nu kí wọ́n sọ̀rọ̀. It is time we decide. Foundation Àgbàlá Gabriel ló kọ́lé fún yẹn. Wọ́n mú yẹn lábẹ́ bridge, wọ́n ṣàánú ẹ̀, wọ́n kọ́lé fún ẹ, wọ́n ṣí ṣọ́ọ̀bù. Kò sówó family ẹni yẹn ń bẹ̀. Foundation, a team di àárọ̀, gbogbo wọn ṣì wà lórí fóònù yìí. Tọ́ máa pè mí wá ní dáadé ẹni sùúrù, ọmọ ń tà ń ṣe o. So èèyàn wá lè fi lélẹ̀, ó ti ń lọ ọdún kan báyìí, ó ti ṣe ọdún kan lọ. So kò dẹ̀ sí wife wọn náà mọ̀ ń bíbáyìí. So náà wọ́n wá já ilé, wọ́n ti mú ẹni àbí wọ́n lẹ́gbọ́n ti mú ẹni àbí wọ́n mú ẹni yẹn, wọ́n dẹ̀ ti lọ lock ẹ̀ torí wọ́n ká ẹnìkan tó wá síbí ẹni yẹn, ibi iná já. Ẹ wo nǹkan, ibi ni wọ́n já, ibi ni wọ́n já. So ibi ni wọ́n já. Èmi kàn ń bọ̀ láti gbà torí ṣe pé church wa ti wà ní títì, so ẹ̀ẹ̀kọ̀kan ni mò ń wá sí camp, bí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, bí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. So mi ò rí lè wò gan, mi ò rí lè wò pé bẹ́ẹ̀ yẹn kò já wa báyìí. Ṣé ilẹ̀kùn mẹ́rin kọ́ wọ́n já? Máa bọ̀, ẹ wọ́n máa ń ká window sẹ́gbẹ̀ẹ́. Wọ́n já ibi báyìí, ẹ wo nǹkan wọ́n báyìí, wọ́n já, wọ́n já ilé yìí. Very okay, still very okay. Ẹ bá ń ṣí window, ẹ ló bá ń ṣí window bẹ̀yẹn. Still very okay, still very okay. Ẹ ló bá ń ṣí store lélẹ̀. Ẹ wò lẹ́kùn, ẹ wò nylon sì wà lára rẹ̀, nylon sì wà lára rẹ̀. Bá ń tan náà náà, nylon sì wà lára rẹ̀. Ẹ wo nǹkan, nylon sì wà lára ilẹ̀kùn gan. Ilé ò tiẹ̀ tí mọ̀ kan lòun gan. Ẹ wò, nylon sì wà lára. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan, ẹ wo àwọn nice curtain àtìgbà yẹn. Ẹ wo nǹkan, kò sí nǹkan tó ṣe lé, kò sí nǹkan tó ṣe àwọn chair. Ẹ wo àwọn chair, ẹ wo àwọn chair máa ń gbé ìgbà yìí. Wọ́n wá já wẹ́, wọ́n tẹ̀sí mú ẹni yẹn náà. Wọ́n ti mú ẹni, kò tí ì mú nǹkan kan o, kò tí ì jí nǹkan kan o. So mo rò pé dẹ́gbọ́n ní ìmọ̀tán ní TV tó wà níbí, ẹ̀gbọ́n ní wáìgbà tí wáìfù wọn lọ gbé àwọn ọ̀nà gbà, I don't know, mi ìmọ̀ tó kù tó wà ń bẹ̀, but àwọn nǹkan tó ṣàwà ń bẹ̀ ni. So decision mi ni pé mo fẹ́ mọ opinion ẹ̀yin tẹ́ ẹ kọ́ ni, ẹ̀yin foundation wa, ẹ̀yin Àgbàlá Gabriel, kì í ṣe woro sí woro, ẹ̀yin foundation Àgbàlá Gabriel. Come and see the bedroom. Come there. Wọ́n ti gbé bẹ́ẹ̀dì yẹn lọ, ti gbé bẹ́ẹ̀dì yẹn lọ. Very still good house. Ẹ wo nǹkan, ẹ sì wo wardrobe, ẹ sì wo nǹkan, ẹ sì wo toilet, ẹ wo nǹkan, ẹ sì wo toilet. Ẹ wọ́n ìjà lẹ́kùn, ìjà nylon kìíní gan, ìjà nylon lẹ́kùn gan. Still very okay, kò sí kankan máa ń lock kìíní yìí. Still very okay. Ẹ wo nǹkan, wọ́n ti gbé bẹ́ẹ̀dì lọ, wọ́n ti gbé bẹ́ẹ̀dì lọ. Still very okay. Aṣọ wọn tún wà níbí, so still very okay. Ẹ wo wọn ti àìjà nylon ilẹ̀kùn gan ò tí ì já tán. Still very okay. Ẹ wo nǹkan, ilẹ̀kùn very okay. Ẹ wo nǹkan, everything Gbogbo tá a ṣe, tẹ bá rántí, a ṣe solar, a ṣe tó pọ̀ ń gbà yẹn. Now mi ò tí ì bá ṣe pé wọ́n tí ì bá ṣe pé mo gbọ́ information pé wọ́n já iye mi kò ní ṣí sí ibà yìí. So ohun tí mo fẹ́ sọ́n sí ni pé ẹ̀yin foundation, ẹ decide. Ẹ̀yin lẹ kọ́lé fún yàn, ẹ decide. Ẹ má ọ̀rọ̀ tẹ bá máa tẹ̀, ẹ má jò pọ̀. Ẹ decide, ẹ pè mí, ẹ pè mí 07054900751. Ẹ pè mí, decision ni. Ẹ̀yin lẹ kọ́lé fún yín, èmi ni mo fún nílẹ̀, èmi mo fún ẹni ẹ nílẹ̀. Ẹ̀yin lẹ kọ́lé fún yàn. Ẹ̀ ń tá a lọ mú lábẹ́ bíríìjì mú wá ń kọ bọ̀ débi nípa orí ọ̀fẹ́ Jésù. Ẹ àlóso ti pẹ́, a lè máa wọlé báyìí ràn, kò possible. Hard earned money yín lẹ fi kọ́lé yìí. Owó ògùn yín, owó sẹ́yìn, owó òtútù, owó inú òrùn lẹ fi kọ́lé yìí. A lè máa wòran. Àwọn kan wà, wọ́n ń sun abẹ́ bíríìjì lọ́wọ́. Àwọn kan wà ní church tẹ́ pé wọ́n nílé. Ilé tí mo fún yẹn bíi tó mélòó? Ẹ sọ̀rọ̀. Ilé tí mo fún yẹn bíi tó mélòó? Kì í sọ̀rọ̀ 30 ilé mo láì wá sórí afẹ́fẹ́. Mo ti fún yẹn lé lọ́dún yìí bíi 30 rooms tí a kọ́ sínú camp. Àwọn èèyàn sì wà tí wọ́n nílé, so àlè máa wòran mi. No, no, no.
Yàtọ̀ sí tẹ ẹ̀kọ́ fáwọn èèyàn.
Yàtọ̀ sẹ́yìn tá a ti ẹ̀kọ́ fáwọn èèyàn. Ẹ wo cotton, ẹ wo nǹkan, ẹ wo nǹkan. Still nice till today. Kò sí nǹkan kan, gbogbo ẹ̀ ló sì wà pa. Solar yẹn dà? Solar sì wà ń bẹ̀, solar sì wà ń bẹ̀, solar sì wà ń bẹ̀. Mo fẹ́ gbé lẹ́yìn pé bóyá wọ́n tún repaint. Kí la fẹ́ ṣe, ẹ̀yin foundation Àgbàlá Gabriel? That's my question. Ọlọ́run bless gbogbo wa, gbogbo wa là ń gbé ṣọ́ọ̀ṣì rèé, ọ́fíìsì rèé, ilé ní ohun títì, ṣọ́ọ̀ṣì ní ẹnu títì, ilé ọ̀fẹ́, ilé arúgbó wà, ilé free school wà. Ibẹ̀ mo ti ń bọ̀ yìí, mo kọ́lé fárúgbó, mo kọ́ fọmọdé, but a lè wo ilé ìran. Àwọn ọmọ bàbá yìí náà, látìgbà tí bàbá ti kú, wọn wá sílé bàbá Suebebe òní ẹlẹ́gbẹ̀ẹ́ mẹ́rin. So méjèèjì yẹn nìkan náà ni. So kí la ẹ decide, ẹ decide. Ẹ̀yin tá ẹ kọ́, ẹ decide. I have no decision. Ẹ decide. Ilé ti pé ọdún kan, a lè máa wo lé ràn báyìí, a lè máa wo lé ràn báyìí. Èmi ni mò ń sọ̀rọ̀ yìí, Àgbàlá Gabriel ló ń sọ̀rọ̀ yìí. A lè máa wo lé ràn. Ilé ti pé ọdún kan, a lè máa wo ràn. Ẹ decide. Àwọn èèyàn pọ̀ tí wọ́n nílé lórí. Ilé ò lè wà báyìí. Tí ilé bá wà báyìí tí ò sẹ́ni tó wà ń bẹ̀, kò ní pẹ́ wó, kò ní pẹ́ fún ìdànù. Ó dẹ̀ ti ń yọ eruku nínú ilé. Please, ojú òní jẹ́ wo jẹ́ ń wo ẹ̀gbẹ́ yìí. Pause ẹ̀ náà. Ẹ wò nǹkan, iná ló tàn yìí, iná ló tàn yìí. Ó ní solar ní gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Everything is still there, everything is still there. So decision mo kàn fẹ́, kí ni ká ṣe? Ẹ lè sọ ẹ̀yẹ dúró yín, ẹ dúró yín. Wanna do, ẹ take decision, ẹ take, ẹ share, ẹ share ẹ gan. Backup page wa ni ó ní ẹ follow. Wọ́n suspend the page wa yẹn náà, wọ́n suspend ẹ bẹ́ẹ̀. Ẹ follow eléyìí mímú ní ẹ follow eléyìí báyìí, Àgbàlá Gabriel Global page backup. Ẹ follow eléyìí náà, ẹ follow ẹ dáadáa. Ilé níbẹ̀ lẹ́tì máa rí wa dáadáa báyìí. Wọ́n suspend yẹn náà, máa fún wa bọ́n bá tiẹ̀ fún wa gan, máa kọ́ fílẹ̀ díẹ̀ náà because àwọn cases tá a ti gbé, ó ti bà page yẹn jẹ́. So this is our backup page, official page. Ẹ follow eléyìí, ẹ share, ẹ máa comment decision yín, ẹ comment, ẹ message mi, please call me. I'm ready to like. Ẹ gbàgbé, mo ti sọ ńgbà kan, mo ní tó bá wá sínú ilé ẹ̀ padà pé this my house, ilé tí wọ́n kọ́ fún mi rèé, anybody ò lè. Ọlọ́run alàyè ń gbọ́. Inú ilé ẹ̀ rèé, inú ilé. Mo ti sọ ńgbà kan pé tó bá wá o, kó wá sínú ilé ẹ̀, is the owner of this house. Òun la kọ́ fún, òun la kọ́ fún. Tó bá wá, tó wá jẹ́ pé kò wá wá, á jẹ́ pé decision ẹ̀yin èèyàn wa, ẹ bring out decision. Kò possible ká fi rí ilé báyìí. This is standard two bedroom flat tó ní kitchen, tó láwọn toilet, tó ní store. God bless you. Ojú òní tì yín o, ẹ ṣé o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.